Agbẹnusọ ìgbìmọ̀ ìpolongo ìdìbò gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Amòfin Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, ó máa ti tú àṣírí, ó ti tú àṣírí tí ojú àwọn ọmọlẹ́yìn gómìnà Adémọlá Adeleke àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Accord Party wọn, ó ti tú àṣírí tójú wọn rí o, pẹ̀lú bí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun bó ṣe ń súnmọ́lé, tó sì fi ẹ̀sùn ojúṣàájú kan kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun Ibrahim Goitan, àti wípé ó ní gbogbo ọ̀nà ẹni kọmíṣánná ń ló fẹ́ wà bí ẹgbẹ́ òṣèlú APC bí wọn yóò ṣe jáwé olúborí lọ́nàkọnà nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó ń bọ̀ lọ́nà yìí. Kì í ṣe ìròyìn mọ́ pé ọjọ́ 15 ní oṣù kẹjọ ọdún tá a wà yìí, the 15th of August 2026, ilé ètò ìdìbò gómìnà ni yóò wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bàbá sì ní àkàlẹ́ ní méjì, kì í ṣe olùdíje 10 ló fẹ́ kópa nínú ètò ìdìbò tá à ń wí yìí, ṣùgbọ́n olùdíje mẹ́ta ni orúkọ wọn ló lòkè tí wọ́n lẹ́nu dáadáa, tó sì jẹ́ pé láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ìní olùdíje tí ó jáwé olúborí wà nínú gómìnà Adémọ́lá Adélékè ti ẹgbẹ́ òṣèlú Accord Party, Aṣíwájú Bọ́lá Oyèbámijí ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC, àti olùdíje ti ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC, ìyún Honourable Najim Abdulsalam. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta àwọn ní orúkọ wọn ìní ó hàn jù, tó sì jẹ́ pé ó ti fojú hàn pé ọ̀kan láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìní yóò di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣáà nínú àtẹ̀jáde tí amòfin Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì tí ó jẹ́ agbẹnusọ ìgbìmọ̀ polongo ìdìbò gómìnà Adémọ́lá Adélékè tó fi síta, inú mà ti tú àṣírí ìpè láàrin ọjọ́ 3 sẹ́yìn báyìí, ó ní àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Accord Party àti àwọn tí wọ́n jẹ́ alátìlẹ́yìn Adémọ́lá Adélékè tí àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun tó ti kó báyìí láti kó àwọn láyà jẹ wọn náà jẹ́ bíi 96, 86. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mímọ̀ pé gbogbo wọn ni wọ́n ti wà ní ọgbà ẹ̀wọ̀n. Ó ní nígbà táwọn bẹ̀rẹ̀ sí ni máa ṣe àbẹ̀wò sí àwọn tí wọ́n kó náà, ó ní àwọn rí i pé wọ́n ti kó àwọn bíi 36 nínú wọn, ìyẹn 36 suspects, wọ́n ti kó wọn lọ sí ìlú Kẹ́fì ní ilẹ̀ Haúsá lọ́hùn-ún láti lọ́ọ́ máa wà nínú ọgbà ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ló ní 14 nínú wọn iná ti kó lọ sí ìlú Àbújá lọ́gbà ẹ̀wọ̀n, èyí tí ó ní ó jẹ́ kàyéfì fáwọn ìpọ́nṣàfẹ́ fi tipátipá wọ́n fi ṣe màgòmágó ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó ń bọ̀ yìí. Ṣùgbọ́n nígbà tí ariwo pọ̀ lórí àṣírí tí Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì tó tú yìí, níṣe ó ní agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun Ọ̀gbẹ́ni Abíọ́dún Ọ̀jẹ̀lábí inú fi àtẹ̀jáde síta, tó sì jẹ́ kó di mímọ̀ pé kò sóòótọ́ nínú ọ̀rọ̀ tí Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì sọ. Ó ní èèyàn 6 làwọn kó, ẹni tó sì kéré jù láàrin wọn ní ọmọ 40 ọdún, àti wípé ẹ̀sùn ìdàlúrú àti ẹ̀sùn tó jẹ mọ́ ọ̀ràn ìní wọn dá tí kì í ṣe páwọn kan kó wọn nítorí pọ́n jẹ́ ọmọlẹ́yìn Adeleke tàbí ọmọ ẹgbẹ́ òṣèlú Accord Party.